Bọ́ọ̀lù ọ̀hún ló lè mọ̀ wá wọn. À ń lékún sí wọn, wọ́n léjò sí wa. Àwọn lékún sí wọn, wọ́n léjò sí wa. Ọlọ́run ló lè mọ̀ wá wọn. Abẹniyà kárọ̀rẹ́ òṣè ti gbọ́. Ojútólé blog ní kẹ́mọ́ o, Ojútólé tẹlifíṣàn náà ni. Bẹ́ẹ̀ ò bá tì mọ́ Ojútólé, ẹ sáré lọ gbéra wa. Aláṣẹ Ojútólé TV náà ni mo ń pariwo. TFK Ajíta Òfìkì náà láláṣẹ Ojútólé TV. Ẹ ṣáà ti máa gbọ́, wá ti máa gbọ́, wá ti máa rí Ojútólé TV, Ojútólé tẹlifíṣàn. Ó wà káàkiri àgbáláyé. Ẹ má wo Ojútólé TV ní kẹ́ máa wò.
So for the record, sir, fún àkọsílẹ̀ tó dájú sir.
Ẹ máa ṣe tí ń lọ.
Orúkọ yín lẹ́ẹ̀kan sir.
Èmi ni Mr. Musiba Fabia Àjàní.
Ẹni tí í ṣe bàbá.
Tí í ṣe bàbá Yomi Fabiyi.
Bàbá, èyí tí ó ń ṣẹlẹ̀ lónìí, oríire yìí, kẹlẹ́ fẹ́ sọ?
Ọpẹ́ ní fọ́lọ́run, ọpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Ire báyìí á kárí gbogbo wa, á kárí ẹ̀yin náà. Inú mi dùn gidigidi, ọpẹ́ lọ́wọ́ Ọlọ́run.
Iṣẹ́ sinimá ni ọmọ tuntun kí ni ìjọ tó fi kó ṣe tó ṣe lé ní nígbà tó ti ẹ̀ bẹ̀rẹ̀ níbẹ̀rẹ̀ pẹ̀pẹ̀, bó lè ṣe tẹ́wọ́ gbà á sí?
Ìgbà tó bẹ̀rẹ̀ náà, I encourage ẹ ni torí kò yí sí, so I encourage ẹ kó tẹ̀síwájú pẹ̀lú àdúrà. Ọlọ́run dẹ̀ ràn lọ́wọ́, especially màmá ẹ̀ tó ṣaláìsí, ó ṣe gudugudu pẹ̀lú àdúrà. Ẹnu àpè kò sí nǹkan tó yàn fẹ́ ṣe tí ò nílò àdúrà. Ọlọ́run dẹ̀ gbàdúrà wa lórí ẹ̀. Ọpẹ́ ní fọ́lọ́run.
Ọlá fàlùbáríkà sà, ọjọ́ àjálẹ́ sà o, ẹ ṣeun sà.
Ẹ ṣé, ẹ ṣé púpọ̀.
Bàbá, ẹ pẹ̀lẹ́ sà. Ǹjẹ́ nígbà tí èyí wọn ló parí mi ò parí. Ǹjẹ́ nígbà tí ẹbí Yomi, ìjọ wà náà àkọsílẹ̀ pé ó máa jẹ́ ọmọ olókìkí torúkọ rẹ̀ máa la gbogbo àgbáyé jábàá yìí?
Wẹ́ gbogbo fún wa lọ́wọ́ Ọlọ́run, a bèrè lọ́wọ́ anybody, gbọ́wọ́ Ọlọ́run ni. Agbàdàgbọ́ wọn tá à ń bí kí wọ́n lè sórí agbàdúrà bẹ́ẹ̀ gbàtà bí Ọlọ́run jẹ́ kó sórí Ọlọ́run jẹ́ gbàdúrà wa.
Ipò wo ni Yomi wà nínú àwọn ọmọ yín sà?
Ipò kejì.
Ipò kejì ló wà. Ǹjọ́ tiẹ̀ láwọn àbúrò ẹ̀ tàbẹ́gbọ̀n ẹ̀ táwọn náà yà sílùú kan tó ń ṣe?
Wọ́n yà pa wà bí àbúrò ẹ̀pọ̀ bí ẹ̀gbọ́n ẹ̀pọ̀ bí.
Ìjọ yà sí di iṣẹ́ tíátà tí Yomi ṣe tó fi lórúkọ yìí.
Àìsí ìrìnjú ìkan gbìyànjú nù wọn. Ẹ̀yẹ ni Ahmed, ìyẹn náà tí láì ó gbìyànjú, ó sì wà ní sùkúl.
Ìjọ tí Yomi pè é pé mo fẹ́ sílé, fún nǹkan ló fẹ́ sílé, báwo ló ṣe lára yín?
Kò fẹ́ sílé.
Bẹ́ẹ̀ni.
Inú mi dùn ni o. Ìgbà tó tẹ̀ pè mí kó ra lẹ̀ pé ó fẹ́ ṣe foundation, inú mi dùn gidigidi. Tó bá jọ ṣe foundation náà ni ẹ wá gbàdúrà sí foundation. Àti gbàdúrà jọ ẹ pé kí Ọlọ́run ràn lọ́wọ́ kó má dúró síbi Ọlọ́run tẹ̀ gbàdúrà wa.
Bàbá, ìgbà tí Yomi ń dàgbà lọ́dọ̀ọ́, lọ́mọ ọdún 10, lọ́mọ ọdún 12, irú ọmọ wo ni?
Ọmọ jẹ́jẹ́ ni, kì í ṣe ọmọ jẹ́jẹ́ ni, kì í ṣe ọmọ tó ń jà. Òun lẹ́ẹ̀kí kó máa bá àwọn àgbà ṣe ìgbà tó wà kékeré. Àwọn àgbààgbà ló túbọ̀ jẹ́ ọ̀rẹ́ ẹ̀ tó pọ̀ jù
Níbi iṣẹ́ tẹ̀ wà yìí, kò sí nǹkan tó lọ́ọ́ fi ṣe fún
Olóòlù bí lọ́dọ̀ wa sùn yẹn gbà yẹn.
Ẹ̀sà, orúkọ tó ń jẹ́ Ọ̀tá ò bá Yọ̀mí, Ọlọ́run ni ò jẹ́. Ìjọ ní ìtàn tàbí kankan tó bá orúkọ yìí lọ tẹ́ fi fún orúkọ yẹn? Ẹ̀já gbọ́ sà.
Gẹ́gẹ́ ṣe sọ, nígbà tí máa bí, ó jẹ́ May 1st báyìí, kò fi bẹ́ẹ̀ ṣiṣẹ́ púpọ̀ lọ́wọ́ mi, mo ń wáṣẹ́. Ìjọ ẹ̀ gangan ìyẹ́ ẹ̀ lọ sọ́ọ̀sì, so èmi lọ sí iṣẹ́. Ìjọ ẹ̀ náà gbà mí síṣẹ́ tí mo ṣiṣẹ́. Ìgbà tí máa dé, wọ́n ti bí Yọ̀mí.
Ẹlẹ́ẹ̀kẹta yìí, Alájú
Inú mi dùn. Bó bá lè ṣe bẹ̀rẹ̀ sí tọ́jú ẹ̀,
kò ní já ṣe máa fún yín.
Ọlọ́run ràn mí lọ́wọ́.
Ẹfẹ́lẹ́ ìbẹ̀rẹ̀ ni.
Tó jẹ́ gbà yẹn torí kò sí kankan bóyá ní ló ń tọ́jú ẹ̀, Ọlọ́run ṣe yàtọ̀ òye tó ní àtọ́ àbáyọ̀mí.
Bàbá, mùsùlùmí ni yín ní àárọ̀ ọjọ́ yín, mùsùlùmí lẹ́ ń jẹ́. Gbogbo àti ẹfẹ́ ṣàdúrà ń sìn ẹni lórúkọ bàbá, lórúkọ àti tẹ̀mí mọ́. Ìyẹn ni pé ṣé ẹ̀yin ṣe Islam àbí ẹ ti kúrò ń bẹ̀? Tẹ́ bá ti kúrò, kí ló fà á?
Kò sí kò tó fà mí pé ẹ̀sìn Christian tẹ́ mi lọ́rùn. Àti lẹ́kẹ̀sìn gbàgbọ́ ó yé mi ju ẹ̀sìn yẹn lọ. Ìjọba kájẹ̀ mọ bóyá mọ nǹkan tó yàn máa máa sìn. Ká máa kọ́ ló pa lọ sí mọ́lá lásán, ó má yé èèyàn. Ó jẹ́ nìyẹn. Ẹ̀fẹ́ pé kí n mọ Ọlọ́run.
Ìyàwó yín, ìyá Yọ̀mí, Kò sí láyé mọ́ báyìí láti bí ọdún mélòó kan sẹ́yìn. Kí lẹ pàdánù pẹ̀lú ikú wọn?
Ó pọ̀ o, Ọlọ́run ló lè ló bẹ́ẹ̀ ṣe ń dárúkọ yẹn báyìí ní ìsìn àìsí somehow. Ọlọ́run ló lè fún yàn ní ó lè bomi sí yàn lọ́kàn torí ojoojúmọ́ la rántí ẹ̀. Irú èdè báyìí náà ní ìsìn àti rántí ẹ̀ bó ṣe jẹ́.
Ẹ ṣe kan sà, ẹ pẹ́ fún ọ sà o.